Kábíyèsí o, mo sún mọ́ba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, ẹní rọ́ba fín lọ́ba pa. Ìlú Àṣìpa la wà yìí nípínlẹ̀ Ọ̀ṣun, níwájú Kábíyèsí Aláṣípa tìlú Àṣìpa. Àwọn àlàyé ọ̀rọ̀ pọ̀ tí gbogbo ọmọ Yorùbá tó ń fẹ́ ìdàgbàsókè ohun ìṣọ̀kan Yorùbá ó gbọ́ lásìkò yìí. Bẹ́ẹ̀ tí ń láǹfààní àti máa wo kábíyèsí lójú ìwòran yín. Mo láyọ̀ láti kí yín káàbọ̀ sórí ètò yìí, kábíyèsí.
Ẹ ṣeun.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ẹ rí gómìnà tó wọlé, kókò àmọ́ yọ orúkọ wọn ò ní parí pọ̀ tí di gómìnà kò lè lo parí tí Yorùbá Nation fi dúró.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Wàláì.
Ó yá, farabalẹ̀ máa wò ó.
Àfi tí máa fi méjì kún ìpè nìkan ló kù.
Yorùbá Gidi TV.
Ṣàṣù àbíkẹ́ ń kó ejò ní ń jó ẹnì kò jó rí ó ti ṣe àbíkẹ́ máa ń bẹ̀rẹ̀. Fẹlá ò sọ fún ìdààmú àdúgbò, Fẹlá ò sọ fún ní wèrè olórin. Ọlọ́run ṣe kọ̀ tí Fẹlá ní í ṣe tóyàn bá fẹ́ kọ bí Fẹlá, àyànmọ́ Fẹlá nù o. Ọlọ́run sọ pé yóò kọrin ló fi láǹdí ẹ̀ náà. Tí ò bá ní jẹ́ nǹkan kan kò lè láǹdí ẹ̀, torí gbogbo tẹ́lẹ̀ bá ṣe láyé tọ́lọ́run bá lọ́wọ́ sí kò ní ṣe é ṣe.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Ta ní jẹ́ sọ pé tàwọn ọ̀dọ́ Yorùbá ti jẹ́? Àwọn lọ́balọ́ba ńlẹ̀ Yorùbá ti pàpà sọ̀rọ̀ sókè. Wọ́n ti sọ̀rọ̀, ó sì ti farahàn pé tàwọn ọ̀dọ́ Yorùbá làwọn lọ́balọ́ba wọ̀nyí ń ṣe. Àwọn kan nínú àwọn ọba ilẹ̀ Yorùbá, wọ́n ní àwọn ò lè máa wò sùn kí ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi máa ṣẹlẹ̀ lòdì sáwọn ọmọ Yorùbá, àfi káwọn ó dìde wúyà láti ṣètò àlàáfíà dandan. Wọ́n lọ́rọ̀ àlàáfíà àtààbò Yorùbá ló jẹ àwọn lógún o. Wọ́n ní nítorí ìdí èyí ńkọ́, táwọn ọ̀dọ́ ńlẹ̀ Yorùbá làwọn ń ṣe, àti pé gbogbo ohun tí ọba gbà ńlá fún láti rí i dájú pé ètò ààbò dájú nílẹ̀ Yorùbá. Kí ni wọ́n tún sọ nípa orílẹ̀-èdè Yorùbá? Ṣé wọ́n wí nǹkan àbí wọn ò wí? Ni mo bá tún mú rìn àjò mi pọ̀n bí mo ti máa ń rìn. Èmi Ọlákúnlé Fásùgbà àti ikọ̀ Yorùbá Gidi TV àgbéra ó di ìpínlẹ̀ Ọ̀ṣun, adélùú Ilé-Ifẹ̀, ìlú Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè àti ìlú Àṣìpa. Ẹ̀gbọ́n tí kábíyèsí Aláṣípa tìlú Àṣìpa wí nígbà tá a bi wọ́n léèrè pé ṣé wọ́n fara mọ́ tí Yorùbá tó bá dá dúró, ṣénú wọn dùn sí i kí Yorùbá gbòmìnira? Ẹ gbọ́.
Faramọ́, kí ló dé tà ní faramọ́? Yorùbá ni wá, Yorùbá sì níran wa. Àwa la làṣà, àwa la ní ẹwà, àṣà wa kò sì papọ̀ rárá. Tí a bá dá dúró, kò sí nǹkan tó burú mẹ́ o. Tó bá jẹ́ pé èyí ní ó mú ìtẹ̀síwájú bá wa, pàápàá jùlọ ètò ìlànà tí òyìnbó ṣe sílẹ̀ tá a pè ní àpapọ̀ ìhà àríwá àti gúúsù ní 1914, 100 ọdún náà ní ká fi lò ó, pé tó bá ṣe é ṣe, tá a bá ti lò lẹ́yìn tó bá tẹ́ wa lọ́rùn, á tẹ̀síwájú. Á sì rí pé 100 ọdún yẹn ti kọjá. Tá a bá jọ jókòó yí tábìlì po nítòbí ìnùbí, kò sí tó burú mbẹ̀. Òun kálukú nígbà tí a bá tá a gbá wo àtẹ̀yìnwá, nígbà tá a wà ní Western Region, tí region kọ̀ọ̀kan ń lọ, a rí ìdàgbàsókè tó bá region kọ̀ọ̀kan, torí àṣà wa, ìṣesí wa kò papọ̀. Àṣà wa àti ìṣesí wa kò papọ̀. Tó kálukú bá lọ ní pẹ̀lú àṣà rẹ̀ àti ìṣesí rẹ̀, mi ò rí nǹkan tó burú mbẹ̀ rárá.
Kábíyèsí Aláṣípa tìlú Àṣípa àti kábíyèsí Ògúnṣùà ti Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè, wọ́n ti jẹ́ ó yé wa, wọ́n sì ti fi hàn wá báyìí wípé àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, wọ́n ti ń ṣiṣẹ́ kárakára, wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lé tọ́pọ̀lọpọ̀ ò tiẹ̀ mọ̀ lórí ọ̀rọ̀ ààbò Yorùbá táwọn èèyàn ò sì fura. Nígbà tí Ògúnṣùà àti Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè ó sọ̀rọ̀ nípa ìṣọ̀kan àti àlàáfíà tó fi mọ́ òmìnira Yorùbá, ẹ gbọ́ ohun tí kábíyèsí Ògúnṣùà tuntun nẹ́nẹ́ nílùú Mọ̀dákẹ́kẹ́ Àkọ́ráyè wí ọ̀rọ̀ tó sọ fún gbogbo ọmọ Yorùbá pátá nípa àlàáfíà. Wọn láwọn ò ní í jókòó tẹ́tẹ́rẹ́, àwọn ò ní gbàgbọ́n dání kàn máa wò sùn lórí ọ̀rọ̀ àlàáfíà, nítorí pé àwọn èèyàn ìlú táwọn ń ṣàkóso jọba lé lórí, àwọn ń ṣe orí adé lé àwọn èèyàn lórí nítorí pé àlàáfíà wà ní. Bí ò bá sálàáfíà, inú àwọn náà ò lè dùn. Wọn ní tí ó fáwọn láyọ̀ ni pé kílẹ̀ Yorùbá kó jẹ́ ilẹ̀ àlàáfíà. Àwọn sì ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ pàápàá nínú àwọn ìpàdé oríṣiríṣi táwọn ń ṣe. Gómìnà tẹ́lẹ̀ rí yẹn sọ, yóò wù mí kẹ́yìn náà sọ̀rọ̀ lé lórí. Ó sọ̀rọ̀ nípa pé n tó bí bí oníkálukú ṣe ń gbèrò wípé bóyá kí Yorùbá kí wọ́n dá wà láàyè ọ̀tọ̀ fúnra wọn, ìyẹn ni pé kí Yorùbá ó gba òmìnira gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan tí wọ́n so àwa elédè oríṣiríṣi papọ̀ tá a dọ̀kan. Ṣó ṣeé ṣe fún Yorùbá náà láti gba òmìnira? Tó bá wá ṣeé ṣe, ọ̀nà wo ló yẹ kán gbà tọ́ ọ́?
Ìrẹ́jẹ ní fẹ́ ẹgbẹ́ o, ìrẹ́jẹ ò ní máa fọ́ ẹgbẹ́. Bí a ṣe sọ pé Nàìjíríà, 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 gbogbo àwọn tá ń darí wa, kí ó ṣètò kí ìrẹ́jẹ ọmọ pọ̀, ọmọ fìgbì kan kí wọ́n tó nítorí ibì kan. Nígbà tí ìrẹ́jẹ bá ti ń wà ní ọkàn ìbalẹ̀, lèèyàn lè ṣe ntọ́tọ́ àti ntọ́ yẹ. Ṣùgbọ́n nígbà tí ó bá sì ti pẹ́ títí, tẹ́ ẹ bá lé ewúrẹ́ kan ògiri, Yóò pajúdà.
yóò pajúdà. Ṣé ẹ rò pé Yorùbá ní nǹkan tó kájú ẹ̀ láti fi gbọ́ bùkátà ara ẹ̀ tẹ́bi tíyà ò sì ní jẹ́ Yorùbá?
Pẹ̀lú àṣẹ Elédùmarè, ìyà ò lè jẹ Yorùbá. Torí lánàá nílẹ̀, tá a bá wògbà tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀, kí Ọlọ́run kó fẹ̀rùn kẹ́ bàbá yìí, tó ń ṣe alákòóso Western Region, gbogbo ohun tí a rí ní Western Region gbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀ ní fún ní Áfíríkà ni ò tí sí. Kí la dẹ̀ fi ń ṣètò yìí? Owó kòkó ni o, ní tá à ń rí lórí kòkó ni. Tí Yorùbá bá dúró, mo nígbàgbọ́ pé ìyà ò lè jẹ Yorùbá, torí Yorùbá ní ọgbọ́n inú, a sì ní àwọn àlùmọ́ọ́nì tọ́lọ́run fi jíǹkí wa nílẹ̀ Yorùbá. Tá a bá sọ̀rọ̀ nípa ti Àmọ̀tẹ́kùn tí a dá sílẹ̀, ìgbésẹ̀ tó dáa púpọ̀ ni. Ṣùgbọ́n ká tó sòsà, à ń sòsà, ká tó bẹ̀rẹ̀ Àmọ̀tẹ́kùn ni a ti ní ọdẹ láàrin ìlú láti wáṣẹ̀. Kò sí ìlú tí ò ní olúọdẹ, kò sí ìlú tí ò ní ọmọọdẹ. Àwọn yìí náà jẹ́ bí elétò ààbò fún ìlú kọ̀ọ̀kan tí wọ́n sì ń ṣiṣẹ́ takuntakun. Ìdí nìyí tó jẹ́ pé ó ṣòro díẹ̀ fún àwọn èèyàn burúkú láti lè wọ ilẹ̀ Yorùbá, torí pé nílẹ̀ Yorùbá ó ní bá a ṣe é ṣe tí aburú ò kì í fi ń wọ àárín Yorùbá, pàápàá jùlọ tó bá dọ̀rọ̀ ààbò. Ṣé wá rí ti àwọn Àmọ̀tẹ́kùn tí ẹ mẹ́nubà, ó dáa kí ìjọba fààyè gbà wọ́n, kán ró wọn lágbára, yóò tún ràn wá lọ́wọ́, yóò tún jẹ́ kí ètò ọ̀rọ̀ ààbò kó ro tó tó sí i, tí ìfọ̀kànbalẹ̀ ó sì wà káàkiri ìpínlẹ̀ orílẹ̀-èdè Yorùbá.
Gómìnà kan ní apá ìlà àríwá lọ́hùn-ún nílẹ̀ Haúsá, ó pè fún kíjọba fààyè gba àwọn èèyàn kó kálukú máa gbé nǹkan ìdáàbòbò dání bí ìbọn, pé ó yẹ kíjọba buwọ́ lù ú nítorí pé wọ́n ń jí èèyàn gbé jù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ̀yin náà gẹ́gẹ́ bí orí adé, ṣé ẹ rò pé gómìnà yẹn wíire àti pé bá bá fààyè ẹ̀ sílẹ̀, ṣó máa ṣe àǹfààní fún wa?
Tí a bá béèrè lọ́wọ́ gómìnà tó sọ bẹ́ẹ̀, yóò rí wí. Tí kò bá nídìí, obìnrin kan kì í jẹ́ kúmólú. Ṣé lánàá kò sí nínú àṣà wa kẹ́nìkan kan máa gbé nǹkan ìjà rìn, ṣùgbọ́n nílẹ̀ Yorùbá níbí ó ní bá a ṣe sọ̀rọ̀ ààbò tó jẹ́ pé láì gbébọn rìn, láì kádàá rìn gan, àwọn ètò ààbò nílànà ti Yorùbá ó wà tí a máa ń lò, tí Elédùmarè sì ń jẹ́ kó máa ṣiṣẹ́ fún wa. Ṣùgbọ́n tí ìjọba bá tún wá fààyè gba irú ìgbésẹ̀ bẹ́ẹ̀, òfin tó nípọn gbọ́dọ̀ wà níbẹ̀, torí pé tí ò bá sí ìkóraẹni níjánu, a máa ṣi àǹfààní yẹn ká má máa bá máa sí lò. Ìkóraẹni níjánu gbọ́dọ̀ wà tí òfin ní jẹ́ pé ká máa ṣi àǹfààní yẹn lò tí ìjọba bá lè fi ọwọ́ sí irú ìgbésẹ̀ bẹ́ẹ̀.
So àwọn adarí wa la lè bẹ̀ Torí pé agbára yìí ọwọ́ wọn ló wà. N tó dáa ni pé kí gbogbo wa wà pọ̀, ṣùgbọ́n tí ìrẹ́jẹ bá ti pọ̀ jù, tí àwọn tó yẹ kó tọ́ sí oníkálukú tá a fi fún un, tí ètò ẹ̀kọ́ ò lọ déédéé, ètò ìlera ò lọ déédéé, ètò ààbò ò lọ déédéé, níbo lóníkálukú ò ní máa béèrè?
ètò ààbò,
Kì í ṣe Yorùbá nìkan ni wọ́n máa béèrè. Ìgbò béèrè tiẹ̀, Ẹdó béèrè tiẹ̀, kò sẹ́ni tí ò ní béèrè nítorí pé ìrẹ́jẹ wà. Ètò ìrẹ́jẹ ló yẹ kí àwọn ìjọba yóò mú ṣe, yóò mú lọ́kùnkúndùn. Tí ìrẹ́jẹ bá ti kúrò ńbẹ̀, tí a sì ná ìná àpà, tá à ná ìná àpà, tó jẹ́ pé owó tá à ń rí, gbogbo owó tá à ń rí ní Nàìjíríà ó ti tó a ṣe, ó ti tó a tù lára. But ìná àpà, ìná ìfètòsí ló fa gbogbo kinní wọ̀nyí tó ní kálukú fi ń béèrè pé bóyá ká dá dúró níbí tàbí ká dá dúró lọ́hùn. Bí tí àwọn ètò ìrẹ́jẹ tí ò bá tètè kásẹ̀ ńlẹ̀, kò sẹ́ni tí ò ní béèrè fún òmìnira. Ká má yanra wa jẹ pọ̀ mọ́, kí ọkàn kálukú lè balẹ̀. Gbogbo ètò tí mú kéèyàn dàgbàsókè, tí mú kéèyàn tẹ̀síwájú, ó ti ń bọ́ àkùdé, kò já geere mọ́. Tó bá sì ti ń pẹ́ títí ń ṣe báyìí, àwọn èèyàn máa béèrè ẹ̀tọ́. So ó ti látúnṣe oòrùn tó wà lójú ọ̀run ó tó aṣọ ọgbẹ. Tí àwọn tí ń darí wa, tí wọ́n bá mú gìrì, tí wọ́n bá jí gìrì, tí wọ́n bá ní à, enough is enough, ẹ jẹ́ ká fún oníkálukú lẹ́tọ̀ọ́ tí ò fi ibì kan, tí ò fi lápá ẹ̀tọ́ tó, ó ṣeé ṣe. Ṣùgbọ́n tá a bá ń bá lọ báyìí, àfàìmọ̀ oníkálukú ọ̀hún máa béèrè ẹ̀tọ́ ẹ̀. Tèmi rí pẹ̀lú.
Ẹ ṣeun sà. Kí n padà sórí ọ̀rọ̀ Mọdákẹ́kẹ́, Ifẹ̀ àtorígbó méjèèje. Kábíyèsí tuntun yóò gorí àpèrè lákọ̀ráyè. Níwọ̀n pẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé ìṣọ̀kan wà àti pé àjọṣepọ̀ wà, kí ni Aṣípa tàbí ẹ̀yin gẹ́gẹ́ bí orí adé ní Aṣípa, kí ni ohun tẹ́ ẹ ti ń fojú sọ́nà fún lásìkò fún àsìkò yẹn?
Àkọ́kọ́ ni pé àdúrà mi sí Elédùmarè ni pé ọjọ́ yìí, ọjọ́ yóò kò. Kábíyèsí Olútoríọlá tí wọ́n gorí àpèrè baba ńlá baba wọn nílùú Mọdákẹ́kẹ́ ní Ògúnṣúà ní ọjọ́ kẹta oṣù kọkànlá inú ọdún tí a wà yìí, lágbára Elédùmarè, Ọlọ́run jẹ́ kí ó ṣeé ṣe.
Àṣẹ.
Gbogbo wa la ń fojú sọ́nà torí a rí pé ìlú kì í wà lákọ̀ọ́kọ́ kó má lólórí. Ọba ò sì ń kú, ọba máa ń wàjà ni. Tí ọba kan báyìí ti gbéṣẹ̀, dandan ni kí ẹlòmíì ó padà dé láti máa ṣàkóso ìlú náà. Nígbà tí bàbá bá dé orí àpèrè, ní tí à ń fojú sùn ni pé àkọ́kọ́ ni pé ìbáṣepọ̀ tó dán mọ́rán tó ti wà láìlẹ̀ pẹ̀lú ìlú Mọdákẹ́kẹ́ àti Aṣípa yóò tó tẹ̀síwájú, torí ìyá tó bá sọ ló bẹ́wù. Ìyẹn nìkan kọ́, ètò ọrọ̀ ajé tó wà láàrin wa, àjọ máa ń ṣe káràkátà, torí ọjọ́ ìní tẹ́ ń bá mi sọ̀rọ̀, ó jẹ́ ọjà Aṣípa. Tẹ́ bá dénú ọjà sí, àwọn ọmọ Mọdákẹ́kẹ́ tán wà ń bẹ̀, wọ́n ju ìlàjì lọ. Tó bá dẹ̀ jẹ́ ọjọ́ ọjà ti Mọdákẹ́kẹ́ náà, bẹ́ẹ̀ náà lọ́mọ Aṣípa náà lọ síbẹ̀ ní ọjà Mọdákẹ́kẹ́ Ògúnṣúà tí wọ́n máa ń ná ọjà Adédoyin. So ọjà ìbáṣepọ̀ tó dánmọ́rán ó wà láàrin wa. A nígbàgbọ́ pé ètò ọrọ̀ ajé tó wà láàrin wa yóò kún, yóò tún gbọdọ̀ yóò yí sí. Ìfẹ́ tó wà ńbẹ̀ yóò tún gbìyànjú yá. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ òṣèlú, torí àjọ máa ń ní àṣepọ̀ pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú, ọrọ̀ ajé, àṣà àti ìbáṣepọ̀.
Àní-àní kan ò sí ńbẹ̀, lára ohun tó sọ ìlú Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè di ìlú olókìkí ní ogun jíjà. Kò wá sígbà tá ó sọ̀rọ̀ nípa Mọdákẹ́kẹ́ tí a ò ní rántí ogun Kírìjí, a ó rántí ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ àtàwọn ogun míì. Ká má rogun mọ́ láàrin Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ títí láé, àmín.
Bá jọba lọ wàláyé àdúrà wa lọ ti jàkadì wọ́. Ọba Ògúnṣúà ní Mọdákẹ́kẹ́, ọba tó dá nílé tó dá lóko. Ọ̀dọ́dún ọba tí ń sọ̀kú dẹ̀rọ̀ tí ọ̀rọ̀ tó ń fẹ́.
Tí bá ń bọ̀ ọjà yóò sì máa ṣe ọ lóore.
Ìlú Mọdákẹ́kẹ́ jẹ́ ìlú kan tó kún fún agbára ìṣẹ̀ǹbáyé. Àwọn agbára àtijọ́ sì wà ńbẹ̀ síbẹ̀, nítorí pé ìtàn ó mú wa rántí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jẹ́ àràmírìírí àtàwọn nǹkan tó bani lẹ́rù, àwọn nǹkan alágbára tó ti ṣẹlẹ̀ sẹ́yìn nílùú Mọdákẹ́kẹ́ àti bí ìran Mọdákẹ́kẹ́ bó ṣe dèyí tó tẹ̀dó sí ibi tá à ń pè ní Mọdákẹ́kẹ́ lónìí. Kódà kábíyèsí, kábíyèsí tuntun nẹ́nẹ́, kábíyèsí Ògúnṣùà tuntun Olùtoríọlá, wọ́n bá wa sọ̀rọ̀, wọ́n ṣàlàyé ohun tí Mọdákẹ́kẹ́ fi ń jẹ́ Mọdákẹ́kẹ́ lónìí, nǹkan tí Àkọ̀ráyè fi ń jẹ́ Àkọ̀ráyè, ó nítàn tó so mọ́ tó rọ̀ mọ́. Gbogbo ẹ̀ lẹ́ láǹfààní àti gbọ́. Àmọ́ ṣáájú àsìkò náà, kó tó di pé a gbóhùn látẹnu kábíyèsí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà sọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ ogun tó jà sẹ́yìn ní Mọdákẹ́kẹ́. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ lè láǹfààní àti gbọ́ ọ. Bẹ́ẹ̀ bá wá gbọ́ àlàyé ọ̀rọ̀ náà tán, yóò wá yé gbogbo wa pé ogun ò dàbí iyán, kò dàbí ẹ̀kọ, kò dàbí ọkà àmàlà. Ká má rogun ńlẹ̀ Yorùbá láíláí àti láíláí. Àmín. Ìyẹn ló yẹ ká máa ṣe ládùúà. Bẹ́ẹ̀ nìkan bá ń pé bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà, ẹ sọ fúnrú onítọ̀hún pé kó gbẹ́nu ẹ̀ dákẹ́. Onítọ̀hún kò lóye nípa tí ń sọ ni. Àkọ̀ráyè la wà yìí, Mọ̀dákẹ́kẹ́ la wà yìí, Sàǹbà Daniel fún àwọn ọmọ Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè ọmọ Ògún tẹ̀lúdú ọmọ Akin lójú ogun. Ẹ gbóhùn náà lẹ́nu Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ká tó máa tẹ̀síwájú.
Ìgbà tí mo ń jagun lọ ní Mọdákẹ́kẹ́, tógun gbóná.
Ṣé ọ̀rọ̀ tó lè lọ níta gbangba ni?
Dáadáa.
Tọ̀.
Tí ogun gbóná.
torí Ẹ̀yẹ tí ń wò yín lọ́wọ́ báyìí, wọ́n lé ní 1,000 yẹn o.
Mo ń jagun lọ ní Mọdákẹ́kẹ́ tí ogun gbóná. Kí ni mo sọ fún yàrá? Tí ogun gbóná, wọ́n ń pè mí kan ní Akarabata ní Mọdákẹ́kẹ́. Àwọn ọmọ Mọdákẹ́kẹ́ tí wọ́n program ó pè confam. Wọ́n ń pè mí kan ní AP. Wèrè kan wá dúró ń bẹ̀, orúgbá lórí. Àwọn Mọdákẹ́kẹ́ wá sọ pé ó ń gbé ẹbọ bọ̀ nígboro Mọdákẹ́kẹ́. Ó wá fèsì Mọdákẹ́kẹ́, ó ń rìn bọ̀. Ẹnìkan bá sọ pé bọ̀bọ̀ tí wọ́n fi ẹbọ yẹn rán ló ń gbẹ́bọ ẹbọ yẹn. Gbogbo Mọdákẹ́kẹ́ bá rẹ̀ sí yin ìbọn sí pápá pàdàdàdà pópó pápá. Wọn náà lọ gbé Sunday Igboho wá. Ní wọ́n bá gbé mi dé ọ̀kadà mọ́mọ́gùn, má gbé ọ̀kadà mi dé gíìmù tí ń bọ́lẹ̀ lórí ọ̀kadà jìgà tí mo ń nà ẹbọn sí tàtà tàtà ọba.
Allahu Akbar.
Mọ̀nà eléyìí dira, ó dira pé mo tún gbé súnmọ́ kàkà kàkà kọba. Mo tún ní ẹ̀ pé àá ń bọ̀ yàmọ́dé àti gbé súnmọ́ close range, close range láwà tátátátá. Mo ní ẹ mọ́ ìbọn sí mọ́síkò, gbogbo ẹ̀yẹn dúró, ẹ̀dá ọ̀bọ dúró, ẹjọ́ lọ mú láàyè. Gbogbo oògùn tó bá rí kó ní lónìí.
Tó tó Ọlọ́run o.
Bá bẹ̀rẹ̀ sí pé gbólóhùn, wá mọ́fọ̀ bọ́nu. Bàtà àwọn ìyá mi ń bọ̀, àwọn onílànà bẹ̀rẹ̀ sí pé fá ọ̀dọ̀ yẹn àbá àmọ́ wà mo ní fá oríṣiríṣi lẹ́nu.
Ẹ bá pè lónìí, ẹ bá pè lónìí.
Bá bẹ̀rẹ̀ sí pé fá máa rìn lọ. Bí mo ṣe ń rìn lọ yẹn, àwọn ọmọ fẹ́ yìnbọn sí mi náà tátátá. Mo fẹ́ pàdé bọ̀bọ̀ yẹn. Nígbà tí ń pàdé àṣewèrè.
Inna lillah.
Tí n bù sọ ní yìnyín mo ní à wèrè rè.
Ẹni tẹ́ gbogbo yín ti yìnbọn sí látà.
Nba ọ̀ya zombi nba mi wá nba mo dọ́dọ̀ àyẹn ni wèrè nígbà tá a tu àkísà.
Allahu akbar.
Wèrè gidi, wèrè yẹn bẹ Mọdákẹ́kẹ́ dọ̀la, wèrè gidi.
Allahu akbar.
Ọ̀rọ̀ Ọlọ́run wá bà mí pé sọ gbogbo oògùn tá a dè mọ́ra yìí, àsọlọ́n pòwe fún wa ní.
Ẹ gbọ́dọ̀ náà wí ni Ọlọ́run ní kul lan yusibana illa ma kataba Allahu lana huwa maulana.
Ó wù ó mọ gbọ́dọ̀ àbá yìí.
Wa ala Allah falyatawakkalil mutawakkilun. Ọlọ́run lèmi Ọlọ́run kul lan yusibana illa ma kataba Allahu lana huwa maulana. Ọlọ́run ní nǹkan kan ò lè ṣẹlẹ̀ sẹ́dá àfi tọ́lọ́run bá kọ́.
Wàláì, mo tí mo ń bẹ tí mo ń lọ yẹn o, wèrè yẹn ìbọn ọba.
Ìbọn ọba.
Àwa lọ, mo wá mú láàyè dé. Ìgbà tí mo wá mú gbogbo àwa rí i pé wèrè ni, ẹ̀rọ Ọlọ́run bà mí.
Allah.
Mo wá délé, mo wá jókòó pé ah, ọlọ́mọ tóbi lọ́ba o.
Ọba tó bù háyà.
Gbogbo gbàdí mi, gbogbo olóńdè mi tí mo dè mọ́ra yìí, so Ọlọ́run ló ń dáàbò bò mí sá.
Àṣẹ kò nítumọ̀.
Àṣẹ ò nítumọ̀ kankan wájú Ọlọ́run.
Ẹ
Ọlọ́run wá pòwe fún wa.
Ah, kò nítumọ̀.
Kò nítumọ̀ kankan.
Àsọlọ́ ń pòye fún wa ni. Ṣẹlẹ̀ o, mo fi yìnbọn kankan mọ́ àbí èso jì gbogbo ẹ ọmọ tí mo yìnbọn mọ́ ń jọ yẹn.
Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ tẹ́ sọ yìí o.
Mo kàn parí parí padà lọ nítorí orí mi òtútù mú mi, ara mi wú pé ah ah.
Wèrè lọ́lọ́run dáàbò bò báyìí.
Wèrè gbogbo ara ẹ̀ látúkò sí òka kékeré báyìí lára ẹ̀.
Ọlọ́run ṣe wá sí ìjọ yẹn.
Mọ́ wò pé àsọlọ́ ń sọ fún wa pé ẹ̀yin bíbù yìí, èmi mọ̀ ń dáàbò bò yé o, èmi Ọlọ́run ni mò ń dáàbò bò yé o. Gbogbo ohun tẹ́ ẹ sọ mọ́ra yìí kò ní tó máa àwọn tó bàbá kan bá ànìmọ̀dẹ́kẹ́, wọ́n ń pè ní wẹ́rẹ́ nìkẹ́, ó lóògùn bíi wèrè. Nígbà tí mo gbé ọmọ àràbà ńkọ́, ọmọ àràbà fẹ̀ yẹ́lò, nígbà tí mo fi bọ́n gbé òkè, mo sọ́dà rà ní pẹ̀lú gbogbo Lójú ogun tí mo ń dún lọ́wọ́ lójú ogun face to face.
Ṣé ẹ̀ ń jà ń jọ náà?
Ẹ wọ Ọlọ́run, àwa yìnbọn sí wèrè tì wèrè ìbọn ọ̀dẹ̀rán.
Allahu akbar.
Ilẹ̀ Ifẹ̀ ó jẹ́ ilẹ̀ tó jẹ́ ohun ìní gbogbo ọmọ Yorùbá pátá. Mọdákẹ́kẹ́, àwọn ni àwọn tí wọ́n lọ sí ibi iṣẹ́, tán lọ rìn àjò, tán wá padà wálé. Ọmọ wálé ní Mọdákẹ́kẹ́. Ìyẹn ló fà á tó fi dàbẹ́ ní pé àlàáfíà wa ń jọba báyìí ní àsìkò ọba tó gbé àlàáfíà lọ́wọ́, Ọba Ọ̀jájá kejì, tí wọ́n gbé àlàáfíà lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni Ọba Olúbíyì Toríọlá. So àwọn ọba méjèèjì wọ́n jọ ní ìfọwọ́sowọ́papọ̀ kí orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá, kó fi lè ní ìtẹ̀síwájú. Ìlú Mọdákẹ́kẹ́, ìlú tó ṣe wípé nílẹ̀ Yorùbá tí wọ́n lè gbàgbé nítàn, pàápàá jùlọ nígbà ogun Kírìjí, ní ìlú Mọdákẹ́kẹ́ wà lára àwọn ìlú tí wọ́n sign treaty nígbà yẹn, tí wọ́n jọ tọwọ́ bọ̀wé fún àlàáfíà ilẹ̀ Yorùbá ní àpapọ̀.
A dúpẹ́ lọ́dọ̀ náà. Orúkọ mi ni Ògúnṣùà Joseph Olúbíyì Toríọlá, Ajíbísí Ògo One ti ìlú Mọdákẹ́kẹ́.
Kábíyèsí o.
Nígbà tí Mọdákẹ́kẹ́ ṣẹ̀ tí a bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, nígbà tí ọba Abẹ́wẹ́lá Ilé Ifẹ̀ tó ní kí wọ́n mú wa òkè odò, kí wọ́n lọ tulẹ̀ fún wa kí a ríbi tẹ̀dó sí. Ibi tí a kọ́kọ́ dé, wọ́n dífá wípé ǹjẹ́ bí ìdá bí wọ́n níbẹ̀ dá. Ibẹ̀ ni a gbé rí igi ńlá kan tí à ń pè ní ibùdó ẹbọ alákọ̀ tó wà sálẹ̀ ọjà bẹ́ẹ̀.
Ibùdó ẹbọ alákọ̀.
Ibi tí tá à ń pè ní ẹbọ alákọ̀. Wọ́n rí igi ńlá kan bẹ̀ nísàlẹ̀ ọjà títí àfẹ́ ń gbé. Ibẹ̀ ni wọ́n gbé rí ọ̀pọ̀lọpọ̀ ẹyẹ tí wọ́n ló ṣe dákẹ́jẹ́rẹ́. Orúkọ ẹyẹ yẹn ni wọ́n máa ń pè ní akọ.
Ẹyẹ akọ.
Ẹyẹ akọ. Àwọn ẹyẹ wọn pọ̀, àyè gbà wọ́n, wọ́n ráàyè, wọ́n jókòó sí. Ìdí ẹ̀ nìyẹn tí a fi pè ibẹ̀ ní ibi tí akọ rí ààyè.
Akọ Ráàyè.
Ìgbà tí wọ́n tún dífá, wọ́n ní ibẹ̀ yẹn gágágágá tó jẹ́ wípé ibẹ̀ dákẹ́ jẹ́jẹ́ tí ẹyẹ àkọ́ gbé rí ààyè ni a bá fi ń pè ní
Mọdákẹ́kẹ́ Akọ̀ráàyè. Mọdákẹ́kẹ́ Akọ̀ráyè. Ẹ ṣeun, ẹ ṣeun kábíyèsí.
Ẹlòmíì ti jẹ́ bẹ́ẹ̀. Ifá ló máa dífá tán. Tífá sọ ńgbà náà là ń jẹ́ tífá dédé ń jẹ àdájẹ́.
Àkíyèsí wa lẹ́nu àìpẹ́ yìí ni pé ìfẹ́ tó wà láàrin Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ tá a ti máa ń gbọ́ kìkì ẹ̀ láwọn ìgbà kan rí, ìfẹ́ yẹn tún dàbí pé ó tún ń gbópọn sí i, ó tún ń ṣẹ́yọ. Bó ló ti jẹ́?
A dúpẹ́ fún ìgbà ọ̀tun tí Ọlọ́run fún Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ ní àsìkò sí. Bí ẹkún bá tiẹ̀ pẹ́ lọ kánrin kése, Ìgbà ayọ̀ tó máa ń padà wá. Aláti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún ọba tí Ọlọ́run fún ilẹ̀ Yorùbá. Ìyẹn Kábíyèsí Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì.
Kábíyèsí o.
Ti Ilé Ifẹ̀.
Kábíyèsí o.
Ẹni tó jẹ́ pé ńgbà tó dé, gbogbo tó lòún gbé lọ ní àlàáfíà. Kì í ṣe kó fẹnu sọ lásán. Ó tún hùwà rẹ̀, gbogbo ìgbésẹ̀ rẹ̀ pátápátá gbá pátápátá ìgbésẹ̀ àlàáfíà ni. Ó kọ́ ọmọdé mọ́ra, ó kágbà mọ́ra, ó kọ́ Mọdákẹ́kẹ́ mọ́ra, ó lè fẹ́ mọ́ra. Ó tiẹ̀ fẹ́ràn àlàáfíà gan púpọ̀. Kíní ó ṣe kògẹ́ sí kògẹ́, ó pàdé kògẹ́. Nítorí tá a bá ṣiṣẹ́ ṣẹ́ náà, à á sinmi ni.
Bẹ́ẹ̀ni.
Àsìkò tí Ọlọ́run sì gbé mi dé ipò yìí, nǹkan tó jẹ mí lójú, tó jẹ mí lógún ni wípé kí àlàáfíà wà. Nítorí ibi tí àlàáfíà bá wà, ibẹ̀ ni ìdàgbàsókè máa ń wà. Ní Mọdákẹ́kẹ́, bí a bá ti ń ṣiṣẹ́ tá à ń gbàdúrà, tá à ń tiraka pé kí àlàáfíà jọba, ìtẹ̀síwájú náà gbọ́dọ̀ tẹ̀lé. So a ní Mọdákẹ́kẹ́, a fẹ́ ogun mọ́, a fẹ́ jàgídíjàgan mọ́, a fẹ́ kí gbogbo ẹ̀ kó lọ létòlétò. Àwa náà fẹ́ ká fẹ́ sọ Mọdákẹ́kẹ́ di ìlú èbó tí wọ́n máa pé wọ̀. A dúpẹ́, ìlú Mọdákẹ́kẹ́ gbàlejò mọ́ra dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jáde wọn, ọ̀pọ̀lọpọ̀ wa ló fẹ́fẹ̀, ló fẹ́ Jẹ̀ṣà, tá a sì ń tọ́jú wọn, tí wọ́n sì tún sọ báwọn ó tún fún wa nígbè. Tó jẹ́ pé bí wọ́n gbé bẹ́ délé ní Adébọ̀ wa Mọdákẹ́kẹ́, wọn ọkàn wọn balẹ̀, wọ́n sì gbé ọmọ àwọn tó wá yàn tí a yàn wọ́n bí fún wa. So àlàáfíà la gbé lọ́wọ́. Ọba tó wà lórí oyè nísìnyí ní Ilé Ifẹ̀, ọba àlàáfíà ni. Ẹ̀mí rẹ̀ ò sì gùn.
Àṣẹ, àṣẹ.
Àwa náà Ẹ̀mí tàwa náà ó gùn.
Ẹ̀mí tí yín náà ó gùn, bàbá.
Àṣẹ.
Inú wa dùn gan ni. Lórí ọ̀rọ̀ àlàáfíà tẹ́ ẹ sọ yìí ni yóò mú mi lọ sórí ọ̀rọ̀ tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààbò nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ bá wò dáadáa, àwọn ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan wọ́n ń gbègbèsẹ̀ pé nígbà tí a bá tiẹ̀ tí ì rí ọlọ́pàá ìpínlẹ̀ yẹn, community policing, tá a bá tí ì rí yẹn gbà, wípé káwọn aláàbò kan wá látọ̀dọ̀ wa, ìyẹn tó ló bí Àmọ̀tẹ́kùn lẹ́nu àìpẹ́ yìí. Lára àwọn tó sì ń jà fitafita ni gómìnà ìpínlẹ̀ Ondo, Tọ̀ṣun náà gbìyànjú púpọ̀. Kódà lẹ́nu àìpẹ́ yìí ni gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Ògùn, Amósùn, Ìbíkúnlé Amósùn sọ̀rọ̀, tó jẹ́ sẹ́nítọ̀ ńsìn, tó sọ̀rọ̀ wípé lórí ọ̀rọ̀ ààbò, ó yẹ kí ìjọba lábẹ́lé káwọn náà ní ọlọ́pàá tiwọn. Kí ni èrò tiyín gẹ́gẹ́ bí orí adé lórí èyí?
Well, ààbò ara ẹni làbò ìlú. Ipá ọlọ́pàá àti sọ́jà ipá wọn ò tó láti gbà wá kalẹ̀ lọ́wọ́ gbogbo àwọn tá ń dààmú àwọn èèyàn káàkiri. So ìdí ẹ̀ nìyí tèmi gan fi fara mọ́ pé kí oníkálukú wa, kì í ṣèlú nìkan, agbègbè agboolé kọ̀ọ̀kan wọ́n gbọ́dọ̀ ṣe ètò ààbò tó dáa, tó jẹ́ pé agboolé kọ̀ọ̀kan gbọ́dọ̀ wọ́dẹ̀, kọ́tà kọ̀ọ̀kan gbọ́dọ̀ wọ́dẹ̀, ìlú gan náà gbọ́dọ̀ wọ́dẹ̀, nítorí pé àwa la mọ̀ bí kọ̀rọ̀kọ́ńdú ìlú, a sì mọ àpàdé àlùdé ìlú tó jẹ́ pé a gbọ́dọ̀ fi ṣeré. Ohun tó dáa ni pé kóńkàlùkù gba ọdẹ. Ètò ààbò tí ọdẹ tí wọ́n dẹ̀ ṣe nípa Àmọ̀tẹ́kùn, ohun tó dáa gbáà ni, tó yẹ kí ìjọba àpapọ̀ gangan ó fọwọ́ sí, kí ó dẹ̀ fún kálukú state àti local government ní àǹfààní àti gba license. Ibi tí ohun tí èèyàn fi lè defend ara ẹni bá wà, ẹ̀rù ò ní bà yẹn, torí pé bí èèyàn bá ń lọ oko tó gbé ohun tó fi máa fi defend ara rẹ̀ dání, tó bá ń lọ odò tó gbé tó, àwọn kan tí wọ́n ń ṣiṣẹ́ láabi, Wọ́n sá lọ díẹ̀.
Ẹ̀rù ó bà wọ́n díẹ̀.
Ẹ̀rù ó bà wọ́n, ẹ̀rù ó bà wọ́n, wọ́n ṣàgbé wọn jẹ́ wọn. Then ọkàn kálukú wọ́n balẹ̀. Níbi tí ìfọ̀kànbalẹ̀ bá wà, á lè ronú kí ló tó kàn, kí la bó la fi tẹ̀síwájú, kí ló yẹ ká ṣe fún ìlú, kí ló yẹ ká ṣe fúnra wa, kí ló tún yẹ ká èwo, kí ló tún yẹ ká gbéyẹ̀wò nínú ìlú. Èmi wọ́n fara mọ́ kí ìjọba bá ní fọwọ́ sí pé ètò bí Àmọ̀tẹ́kùn àti fìjìláńtì káàkiri ló yẹ kó wà kí ọkàn wa bá balẹ̀.
Àwọn ìpèníjà tá à ń rí, gbogbo àwọn aburú tó ń ṣẹlẹ̀ torí pé àwọn ọ̀dọ́ wa ò níṣẹ́ lọ́wọ́ ni ló ń bí gbogbo àwọn nǹkan yìí. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀ wà nílé tí wọ́n rí bí lọ ló ń bí gbogbo àwọn ìwà aburú, ìjínigbé ni, ìṣe yahoo àti gbogbo olóṣó àti gbogbo nǹkan burúkú burúkú bẹ́ẹ̀ tó ń ṣẹlẹ̀. Tí ọmọ bá wà nílé ìwé, ìrònú wọn yóò yàtọ̀, èròǹgbà wọn yóò yàtọ̀. Kí ìjọba kan jọ̀ọ́, à ń rọ̀ wọ́n, kán má jẹ́ kí àdéhùn tán bá àwọn ìjọ, àwọn àkójọ ASUU tán bá wọn ṣe, kán má jẹ́ kó yẹ̀. Bọ́n ṣe ní àwọn ọmọ padà sílé, kán lè jí ká padà síbẹ̀ ní àkókò kí ètò ẹ̀kọ́ kó lè máa tẹ̀síwájú. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Kábíyèsí o, láti ìkànnì wa à ń kí yín pé ẹ kú ojúlọ́nà ayẹyẹ tí ń bọ̀ lọ́nà nílùú Àṣìpà, torí pé ìlú Àṣìpà ó gbàlejò láìpẹ́ jọjọ, pàápàá láàfin wa yìí. Ẹ bá wa ṣàlàyé ohun tí àwọn èèyàn tí wọ́n ń retí pé yóò ṣẹlẹ̀ láìpẹ́.
Ní agbára Elédùmarè, nígbà tí mo bá máa ṣe ayẹyẹ ọdún kẹrin tí mo gorí ìtẹ́ baba ńlá bàbá mi, lára àṣepọ̀ tí mo ló wà láàrin àwa àti ìlú Mọdákẹ́kẹ́, àwọn ọmọ Mọdákẹ́kẹ́ tán ti làmì tán làákà, wọ́n ó joyè nílùú Àṣìpà, wọ́n ó joyè lára nílùú Àṣìpà. Lára wọn, kódà bí mo ṣe sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìkan lára wọn wà pẹ̀lú mi nílùú Àṣìpà báyìí tí mo lè fi ojú rẹ̀ hàn yín. Ó wà níbí lọ́wọ́ bí mo ṣe sọ̀rọ̀.
Ọjọ́ wo ni a ṣayẹyẹ ọ̀hún?
Lágbára Elédùmarè, ọjọ́ 25 oṣù kọkànlá nínú ọdún tá a wà yìí.
Ọjọ́ 25.
Bẹ́ẹ̀ ni, on 25 November.
oṣù Àwa náà wà ńbẹ̀. Kí ni ẹ ń retí látọ̀dọ̀ àwọn ọmọ bíbí ìlú Àṣìpà jákèjádò àgbáyé?
Lágbára Elédùmarè.
Àmọ̀ràn wo lẹ ní fún wọn gan-an?
Àwọn bí ìlú Àṣìpà tó ń wà káàkiri àgbáyé, ó gbà wọ́n níyànjú pé ilé làbọ̀ sinmi oko. Kán wá sílé, kán darí sí wálé. Bá a bá ròkun, bá a bá rọ̀ṣà, elébùté ni ọkọ̀ fi àbọ̀ sí. Kán wá dá ilé iṣẹ́ sílẹ̀. Ilẹ̀ wà nílùú Àṣìpà láti dá ilé iṣẹ́ sílẹ̀. Ọrọ̀ ajé wà tí ó lè gbìyànjú, tí ó gbòòrò, tẹ́ pé yóò tún máa mú ìjẹ ìmu wá fún àwọn míì tí wọ́n lè ṣe, tó tún mú ìrànlọ́wọ́ bá ìlú, tí ìlú sì tún máa gòkè. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ọ̀sẹ̀ tá a fẹ́ bọ́ sí yìí, pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba, a máa sísọ lójú kóòtù tuntun, Chief Magistrate Court nílùú Àṣìpà, léyìí tó jẹ́ pé ó tún jẹ́ ara ìdàgbàsókè nílùú Àṣìpà. À ń rọ̀ wọ́n kán wá sílé láti wá dá ilé iṣẹ́ sílẹ̀ kí ìlú Àṣìpà kó lè máa gòkè, kó lè máa gbòòrò sí i.
Kábíyèsí o, ẹ ṣeun gan ni sà. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìṣọ̀kan Yorùbá, ẹ jẹ́ á tilé bẹ̀rẹ̀. Àwọn ìgbésẹ̀ ìṣọ̀kan wo ló ń wáyé láàárín ẹ̀yin lọ́balọ́ba lágbègbè nílẹ̀ Ifẹ̀? Ká kọ́kọ́ mú láti ibẹ̀ yẹn.
A dúpẹ́ fún Ọlọ́run Elédùmarè tí ó dá wa sí ilẹ̀ Ifẹ̀. Lákọ̀ọ́kọ́, ní àìdóònà pẹ́nu, ilẹ̀ Ifẹ̀ ni orírun gbogbo ayé, kì í ṣe ti Yorùbá nìkan. Nígbà tí ilẹ̀ Ifẹ̀ sì ti jẹ́ orírun gbogbo ayé, ó túmọ̀ sí pé Ifẹ̀ ni ó jẹ́ alákòóso gbogbo àwọn lọ́balọ́ba. Bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, bàbá Jájá Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, Ọ̀ọ̀nìrìṣà tó jẹ́ àrólé Oòduà, wọ́n ń ṣe takuntakun méje àti yàyà mẹ́fà láti rí pé ìṣọ̀kan wà. Àkọ́kọ́ ni pé wọ́n rí pé láàárín ọba tó wà nílẹ̀ Yorùbá, nílẹ̀ Ifẹ̀, ohùn kan ni gbogbo wa ń fọ̀. Bàbá sì ń ṣe àkóso àti rí pé gbogbo wa wà ní ìṣọ̀kan ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò ní bàbá máa bá wa ṣe Àpérò àti ìpàdé. Ìyẹn nìkan kọ́ o, ní gbogbo Ọ̀ṣun lápapọ̀, bàbá náà ní ó tún jẹ́ olórí alága gbogbo lọ́balọ́ba tí ìpàdé sì máa ń wáyé ní oṣooṣù, ní gbogbo oṣooṣù ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti máa jíròrò ìlọsíwájú Ilẹ̀ Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun, Nàìjíríà lápapọ̀.
Ṣàjọṣepọ̀ kan wà láàrin ìlú Mọdákẹ́kẹ́ àti ìlú Àṣípa?
Àwọn àgbàlagbà ní okùn kì í gùn kọ́ mọ́ níbi tí a ti fà wá. Àkọ́kọ́, àjọṣepọ̀ tó nípọn ló wà láàrin Mọdákẹ́kẹ́ àti Àṣípa. Kì í wá ṣe Àṣípa àti Mọdákẹ́kẹ́ nìkan o, Àṣípa àti Ifẹ̀. Ìgbà tí mo ní okùn yìí gùn kó mọ́ níbi tí a ti fà wá, ẹni tó tẹ ìlú Àṣípa dó, ọmọ bíbí Ilé Ifẹ̀ ni, ọmọ ọba ni, ọmọ Ọ̀nìrìṣà Abíwélá Adégúnlẹ̀ ni. Ó jẹ́ ọmọ bíbí Ọọ̀ni Abíwélá ńgbà yẹn, Adégúnlẹ̀ sì lórúkọ rẹ̀. Ẹni tó wá tẹ Àṣípa dó yìí, Adégbàmí lórúkọ tiẹ̀, Fáṣínà Adégbàmí olótẹ Àṣípa dó, torí pé wá jẹ́ akọni àti alákíkanjú. Ó ní pẹ̀lú ìyọ̀ǹda bàbá rẹ̀ tó jẹ́ Ọọ̀ni Adégúnlẹ̀ ló wá tẹ̀dó sí ìlú tá à ń pè l'Àṣípa. Lákọ̀ọ́kọ́, Àṣípa kọ́ ni orúkọ ìlú yìí o, Adípa náà máa ń pè é. Torí akọni jagunjagun ni. Àkókò ìgbà yìí ló jẹ́ pé àwọn kan máa wá yọ ìlú bàbá rẹ̀ lẹ́nu, ìyẹn Ifẹ̀, ló wá fi dípa ogun ní ibẹ̀. Ó wá ń jẹ́ kí bàbá mọ̀ pé òun ti dí ogun ibẹ̀ yẹn pa, àwọn kankan ò lè wá láti wá máa yọ ilẹ̀ Ifẹ̀ lẹ́nu mọ́, láṣà ń pè ní Adípa ogun, Adípa ogun ọlọ̀tẹ̀. Orúkọ ẹ̀ ló wá yí padà ló di Àṣípa. Àṣepọ̀ tó wá wà láàrin Mọdákẹ́kẹ́ àti Àṣípa, lára ọmọ Ọọ̀ni Abíwélá tá à ń sọ yìí, èyí tó jóbìnrin ń bẹ̀ tó jẹ́ ọmọ kẹjọ, ilé Ajóǹbàdí ní Mọdákẹ́kẹ́ ló ti lọ́kọ. Ó ti rí yẹyìn sí pé ìyá tó gbéṣẹ̀ lánàá ìyẹn bàbá Bẹ́ẹ̀ ni, kábíyèsí Ògúnṣúà
Nílé kábíyèsí tí ní Mọdákẹ́kẹ́.
Kábíyèsí Oyèdìran Moses.
Oyèdìran. Moses Oyèdìran.
Ọládẹ̀jọ.
Ọládẹ̀jọ, agboolé wọn ni wọ́n fẹ́ ìkan lára ọmọ Abíwélá sí. Ìyẹn ní kọ́kọ́. Ìyá tó bí Adégbàmí Fáṣínà, ọmọ Mọdákẹ́kẹ́ ni. Ẹ ti wá rí pé ìyá tó bá sọ ló bẹ́ wù. Ibi tí ìjìnlẹ̀ àṣepọ̀ tó wà láàrin Mọdákẹ́kẹ́ àti Àṣípa ti wáyé nìyẹn.
Nígbà tí mo rí
Èmi náà tí mo sì ń sọ báyìí sọ̀rọ̀, ìyá tó bí èmi náà ọmọ Mọdákẹ́kẹ́ ni.
Wow, kábíyèsí o. Nígbà tí mo rí orúkọ oyè yín, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń béèrè pé Aláṣípa kẹjọ, Fáṣínà kẹjọ, Aláṣípa ti ìlú Àṣípa. Ṣé ilé mélòó gan ni ń jọba Láṣípa? Ṣé Fáṣínà nìkan ni ìlà ilé?
Ẹ ṣé. Láti ìgbà wáṣẹ̀, ilé Fáṣínà nìkan tó jẹ́ ilé Àṣípa ló ń jọba. Nígbà tí Adégbàmí Fáṣínà tó ń bọ̀ wá sí ìlú Àṣípa, lẹ́yìn ìgbà tó ti tẹ̀dó sí ìlú Àṣípa, ó lọ sí Mọdákẹ́kẹ́ láti lọ mú Akínwárí àbúrò rẹ̀ wá. Fáṣínà, gẹ́gẹ́ bí mo ti sọ fún pé jagunjagun ni, alákíkanjú ni. Wọ́n máa ń bẹ̀ lógun jagan pẹ̀lú ìyọ̀ǹda Ọọ̀ni. Nígbà bá gbà yọ̀ǹda lọ́wọ́ bàbá rẹ̀ Ọọ̀ni, ó lọ máa bá wọn jagun. Ó lọ jagun ní Ìbàdàn ní pẹ̀lú àwọn Sùkúrú. Nígbà tó ń darí bọ̀ lẹ́yìn bí oṣù 3, ó dúró ní Ìkirè. Ìgbà tó dúró ní Ìkirè tó sùn mọ́jú, ìgbà tó máa kúrò ní Ìkirè, ọba Ìkirè nígbà yẹn ó fún un ní ọmọbìnrin àrẹ̀mọ rẹ̀ obìnrin tá à ń pè ní Odùọlá gẹ́gẹ́ bí aya. Odùọlá yìí nìyàwó Fáṣínà l'Àṣípa. Gbogbo ọmọ tí Odùọlá yìí wá bí pátá, àná wá ń jọba lẹ́yìn ìgbà tí Fáṣínà papòdà tán. Ẹni àkọ́kọ́ tó kọ́ jọba ní Fáṣínà tó jẹ́ pòǹgan ló tẹ ìbùdó. Lẹ́yìn rẹ̀, Akínwáre, ó bí ọmọ àkọ́bí rẹ̀ tá à ń pè ní Dáúdù Àjàlá, òun náà jọba. Lẹ́yìn rẹ̀, Ògúnkànbí. Lẹ́yìn rẹ̀, Ìkẹ́olú. Lẹ́yìn rẹ̀, Táíwò.
Lẹ́yìn rẹ̀ Àjàyí, lẹ́yìn rẹ̀ ló wá kan ilé míì wá wọlé tá à ń pè nílé Akínfàbí ní ìdílé méjì. Ẹ̀gbà tí Akínfàbí á gbéṣẹ̀ nílé míì láti ilé Akínfàbí yẹn, ọba kábíyèsí Dàda lèmi wá dé, ọmọ ọmọ Táíwò, ìyẹn ọ̀kan lára ọmọ tí Fáṣínà bí ilé mi. Ìdí tí mo fi jẹ́ Fáṣínà ẹlẹ́ẹ̀kẹjọ
Kẹjọ nìyẹn. Adé apẹ́ lórí, Bàtà apẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ ó jẹjẹjẹ, Yóò dọ̀kìnní.
Àmín, àṣẹ. Àṣẹ Èdùmàrè. Àṣẹ.
Kábíyèsí, tá a bá ní ká wo ọ̀rọ̀ àlàáfíà nílẹ̀ wa, níbi tí ilẹ̀ Yorùbá dé lónìí, tí Nàìjíríà sì dé lápapọ̀, gbogbo wa la mọ̀ tí ń lọ. Ṣé ìgbésẹ̀ kan wà tẹ́yìn orí adé nílẹ̀ Yorùbá ń gbé láti ṣàrídájú àlàáfíà, àti pé kí lè ròyìn lórí ọ̀rọ̀ ààbò? Àwọn kan sọ pé ó yẹ kámọ̀tẹ́kùn òun ní ìbọn kan, kíjọba àpapọ̀ fààyè sílẹ̀ fún wa láti máa lo ìbọn gidi láti dáàbò bo ìlú wa nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ìjọba ò tí ì fààyè ẹ̀ sílẹ̀. Kí lè ròyìn lórí eléyìí?
Ẹ ṣeun. Tá a bá sọ̀rọ̀ nípa ti Àmọ̀tẹ́kùn tí a dá sílẹ̀, ìgbésẹ̀ tó dáa púpọ̀ ni. Ṣùgbọ́n ká tó sòsà à ń sòsà, ká tó bẹ̀rẹ̀ Àmọ̀tẹ́kùn ni a ti ní ọdẹ láàrin ìlú láti wáṣẹ̀. Kò sí ìlú tí ò ní olúọdẹ, kò sí ìlú tí ò ní ọmọ ọdẹ. Àwọn yìí náà jẹ́ bí elétò ààbò fún ìlú kọ̀ọ̀kan tí wọ́n sì ń ṣiṣẹ́ takuntakun. Ìdí nìyí tó jẹ́ pé ó ṣòro díẹ̀ fún àwọn èèyàn burúkú láti lè wọ ilẹ̀ Yorùbá, torí pé nílẹ̀ Yorùbá ó ní bá a ṣe é ṣe tí aburú ò kì í fi ń wọ àárín Yorùbá, pàápàá jùlọ tó bá dọ̀rọ̀ ààbò. Ẹ rí i pé ìgbà tí ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ gan tí wọ́n rí i pé ọwọ́ kún àwọn ọ̀rọ̀ ààbò, wọ́n pe àwọn lọ́balọ́ba, tọrọ mọ̀ pé ó ní bí àwọn lọ́balọ́ba ṣe é ṣe láti gbà ìwáṣẹ̀. Kété tí wọ́n pe àwọn lọ́balọ́ba, wàhálà ìpèníjà lórí ààbò ó lọ́ọ́lẹ̀. Ṣé wá rí ti àwọn Àmọ̀tẹ́kùn tí ẹ mẹ́nubà, ó dáa kíjọba fààyè gbà wọ́n, kán ró wọn lágbára, yóò tún ràn wá lọ́wọ́, yóò tún jẹ́ kí ètò ààrọ̀ ààbò kó ro tó tó sí i, tí ìfọ̀kànbalẹ̀ ó sì wà káàkiri ìpínlẹ̀ orílẹ̀-èdè Yorùbá.
Gómìnà kan ní apá ìlà àríwá lọ́hùn-ún nílẹ̀ Haúsá, ó pè fún kíjọba fààyè gba àwọn èèyàn kó kálukú máa gbé nǹkan ìdáàbòbò dání bí ìbọn, pé ó yẹ kíjọba buwọ́ lù ú nítorí pé wọ́n ń jí èèyàn gbé jù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ̀yin náà gẹ́gẹ́ bí orí adé, ṣé ẹ rò pé gómìnà yẹn wíire, àti pé bá bá fààyè ẹ̀ sílẹ̀, ṣó máa ṣe àǹfààní fún wa?
Tí a bá béèrè lọ́wọ́ gómìnà tó sọ bẹ́ẹ̀, yóò rí wí. Tí kò bá nídìí, obìnrin kan kì í jẹ́ kúmólú. Ṣé lánàá kò sí nínú àṣà wa kẹ́nìkan kan máa gbé nǹkan ìjà rìn, ṣùgbọ́n nílẹ̀ Yorùbá níbí ó ní bá a ṣe sọ̀rọ̀ ààbò tó jẹ́ pé láì gbébọn rìn, láì kádàá rìn gan, àwọn ètò ààbò nílànà ti Yorùbá ó wà tí a máa ń lò, tí Elédùmarè sì ń jẹ́ kó máa ṣiṣẹ́ fún wa. Ṣùgbọ́n tí ìjọba bá tún wá fààyè gba irú ìgbésẹ̀ bẹ́ẹ̀, òfin tó nípọn gbọ́dọ̀ wà níbẹ̀, torí pé tí ò bá sí ìkóraẹni níjánu, a máa ṣi àǹfààní yẹn ká má máa bá máa sí lò. Ìkóraẹni níjánu gbọ́dọ̀ wà tí òfin ní jẹ́ pé ká máa ṣi àǹfààní yẹn lò tí ìjọba bá lè fi ọwọ́ sí irú ìgbésẹ̀ bẹ́ẹ̀.
Torí ọ̀rọ̀ ààbò yìí àti bí ìlú ṣe rí, ọ̀gọ̀rọ̀ àwọn ọ̀dọ́ Yorùbá ń pé kí Yorùbá ó dá wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan láàyè tiẹ̀. Ṣé ẹ rò pé ìyẹn á pé wa? Ṣé ẹ̀yin orí adé lè faramọ́rú èyí bí?
A lè faramọ́. Kí ló dé tá a lè faramọ́? Yorùbá ni wá, Yorùbá sì níran wa. Àwa la làṣà, àwa la ní ẹwà. Àṣà wa kò sì papọ̀ rárá. Tí a bá dá dúró, kò sí nǹkan tó burú mẹ́ o. Tó bá jẹ́ pé èyí ni ó mú ìtẹ̀síwájú bá wa, pàápàá jùlọ ètò ìlànà tí òyìnbó ṣe sílẹ̀ tá a pè ní àpapọ̀ ìhà àríwá àti gúúsù ní 1914, 100 ọdún náà ní ká fi lò ó, pé tó bá ṣe é ṣe, tá bá ti lò lẹ́yìn, tó bá tẹ́ wa lọ́rùn, á tẹ̀síwájú. Á sì rí pé 100 ọdún yẹn ti kọjá. Tá a bá jọ jókòó yí tábìlì po, Nítòbí ìnùbí, kò sí tó burú ńbẹ̀. Òun kálukú nígbà tí a bá tá a gbá wo àtẹ̀yìnwá, nígbà tá a wà ní Western Region, tí region kọ̀ọ̀kan ń lọ, a rí ìdàgbàsókè tó bá region kọ̀ọ̀kan torí àṣà wa, ìṣesí wa kò papọ̀. Àṣà wa àti ìṣesí wa kò papọ̀. Tó kálukú bá lọ ní pẹ̀lú àṣà rẹ̀ àti ìṣesí rẹ̀, mi ò rí nǹkan tó burú ńbẹ̀ rárá.
Ṣé ẹ rò pé Yorùbá ní nǹkan tó kájú ẹ̀ láti fi gbọ́ bùkátà ara ẹ̀ débi tí ìyà ò sì ní jẹ́ Yorùbá?
Pẹ̀lú àṣẹ Elédùmarè, ìyà ò lè jẹ Yorùbá. Torí lánàá nílẹ̀, tá a bá wògbà tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀, kí Ọlọ́run kó fẹ̀rùn kẹ́ bàbá yìí, tó ń ṣe alákòóso Western Region, gbogbo ohun tí a rí ní Western Region gbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀ ní fún ní Áfíríkà mi ò tíì sí. Kí la dẹ̀ fi ń ṣètò yìí? Owó kòkó ni o. N tá à ń rí lórí kòkó ni. Tí Yorùbá bá dúró, mo nígbàgbọ́ pé ìyà ò lè jẹ Yorùbá, torí Yorùbá ní ọgbọ́n inú, a sì ní àwọn àlùmọ́ọ́nì tọ́lọ́run fi jíǹkí wa nílẹ̀ Yorùbá.
Ẹ ṣeun sà. Kí n padà sórí ọ̀rọ̀ Mọdákẹ́kẹ́ Ifẹ̀ àtorígbó méjèèje. Kábíyèsí tuntun yóò gorí àpèrè lákọ̀ráyè. Níwọ̀n pẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé ìṣọ̀kan wà àti pé àjọṣepọ̀ wà. Kí ni Aṣípa tàbí ẹ̀yin gẹ́gẹ́ bí orí adé ní Aṣípa, kí ni ohun tẹ́ ẹ ti ń fojú sọ́nà fún lásìkò fún àsìkò yẹn?
Àkọ́kọ́ ni pé àdúrà mi sí Elédùmarè pé ọjọ́ yìí, ọjọ́ yóò kò. Kábíyèsí Olútoríọlá tí wọ́n gorí àpèrè baba ńlá baba wọn nílùú Mọdákẹ́kẹ́, ìyẹn Ògúnṣúà, ní ọjọ́ kẹta oṣù kọkànlá inú ọdún tí a wà yìí. Lágbára Elédùmarè, Ọlọ́run jẹ́ kí ó ṣeé ṣe.
Àṣẹ.
Gbogbo wa la ń fojú sọ́nà torí a rí pé ìlú kì í wà lákọ̀ọ́kọ́ kó má lólórí. Ọba ò sì ń kú, ọba máa ń wàjà ni. Tí ọba kan báyìí ti gbéṣẹ́, dandan ni kí ẹlòmíì ó padà dé láti máa ṣàkóso ìlú náà. Nígbà tí bàbá bá dé orí àpèrè, ní tí à ń fojú sùn ni pé àkọ́kọ́ ni pé ìbáṣepọ̀ tó dán mọ́rán tó ti wà láìlẹ̀ pẹ̀lú ìlú Mọdákẹ́kẹ́ àti Aṣípa yóò tó tẹ̀síwájú, torí ìyá tó bá sọ ló bẹ́wù. Ìyẹn nìkan kọ́, ètò ọrọ̀ ajé tó wà láàrin wa, àjọ máa ń ṣe káràkátà, torí ọjọ́ ìní tẹ́ ń bá mi sọ̀rọ̀, ó jẹ́ ọjà Aṣípa. Tẹ́ bá dénú ọjà sí, àwọn ọmọ Mọdákẹ́kẹ́ tán wà ńbẹ̀, wọ́n ju ìlàjì lọ. Tó bá dẹ̀ jẹ́ ọjọ́ ọjà ti Mọdákẹ́kẹ́ náà, bẹ́ẹ̀ náà lọ́mọ Aṣípa náà lọ síbẹ̀ ní ọjà Mọdákẹ́kẹ́ Ògúnṣúà tí wọ́n máa ń ná ọjà Adédoyin. So ọjà ìbáṣepọ̀ tó dánmọ́rán ó wà láàrin wa. A nígbàgbọ́ pé ètò ọrọ̀ ajé tó wà láàrin wa yóò kún, yóò tún gbọdọ̀ yóò yí sí. Ìfẹ́ tó wà ńbẹ̀ yóò tún gbìyànjú yá. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ òṣèlú, torí àjọ máa ń ní àṣepọ̀ pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú, ọrọ̀ ajé, àṣà àti ìbáṣepọ̀. A sì lérò pé ìtẹ̀síwájú tó bá àbò àwọn nǹkan wọ̀nyí.
Kábíyèsí o, láti ìkànnì wa, à ń kí yín pé ẹ kú ojúlọ́nà ayẹyẹ tí ń bọ̀ lọ́nà nílùú Àṣípa, torí pé ìlú Àṣípa ó gbàlejò láìpẹ́ jọjọ, pàápàá láàfin wa yìí. Ẹ bá wa ṣàlàyé ohun tí àwọn èèyàn tí wọ́n ń retí pé yóò ṣẹlẹ̀ láìpẹ́.
Ní agbára Elédùmarè, nígbà tí mo bá máa ṣe ayẹyẹ ọdún kẹrin tí mo gorí ìtẹ́ baba ńlá bàbá mi, lára àṣepọ̀ tí mo ló wà láàrin àwa àti ìlú Mọdákẹ́kẹ́, àwọn ọmọ Mọdákẹ́kẹ́ tán ti làmì tán làákà, wọ́n ó joyè nílùú Àṣípa, wọ́n ó joyè lára nílùú Àṣípa. Lára wọn, kódà bí mo ṣe sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìkan lára wọn wà pẹ̀lú mi nílùú Àṣípa báyìí tí mo lè fi ojú rẹ̀ hàn yín. Ó wà níbí lọ́wọ́ bí mo ṣe sọ̀rọ̀.
Ọjọ́ wo ni a ṣayẹyẹ ọ̀hún?
Lágbára Elédùmarè, ọjọ́ 25 oṣù kọkànlá nínú ọdún tá a wà yìí.
Ọjọ́ 25.
Bẹ́ẹ̀ ni, on 25 November.
oṣù Àwa náà wà ńbẹ̀. Kí ni ẹ ń retí látọ̀dọ̀ àwọn ọmọ bíbí ìlú Àṣípa jákèjádò àgbáyé?
Lágbára Elédùmarè.
Àmọ̀ràn wo lẹ ní fún wọn gan-an?
Àwọn bí ìlú Àṣípa tó ń wà káàkiri àgbáyé, mo gbà wọ́n níyànjú pé ilé làbọ̀ sinmi oko. Kán wá sílé, kán darí sí wálé. Bá a bá ròkun, bá a bá rọ̀ṣà, elébùté ni ọkọ̀ fi àbọ̀ sí. Kán wá dá ilé iṣẹ́ sílẹ̀. Ilẹ̀ wà nílùú Àṣípa láti dá ilé iṣẹ́ sílẹ̀. Ọrọ̀ ajé wà tí ó lè gbìyànjú, tí ó gbòòrò.
Tẹ́ pé yóò tún máa mú ìjẹ ìmu wá fún àwọn míì tí wọ́n lè ṣe, tó tún mú ìrànlọ́wọ́ bá ìlú, tí ìlú sì tún máa gòkè. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ọ̀sẹ̀ tá a fẹ́ bọ́ sí pẹ̀lú àṣẹ Ọlọ́run, a máa sísọ lójú kóòtù tuntun, Chief Magistrate Court nílùú Àṣípa, léyìí tó jẹ́ pé ó tún jẹ́ ara ìdàgbàsókè nílùú Àṣípa. À ń rọ̀ wọ́n kán wá sílé láti wá dá iléeṣẹ́ sílẹ̀ kí ìlú Àṣípa kó lè máa gòkè, kó lè máa gbòòrò sí i.
Kábíyèsí o, ẹ ṣeun gan ni sà.
Sí orúkọ tèmi ni Ọba Muftau Babáwálé Oyèhàn Oyèkánmi Ìlúfẹ́milóyè Fáṣínà ẹlẹ́ẹ̀kẹjọ Aláṣípa ti ìlú Àṣípa. Mo ń fi àkókò yìí gba gbogbo wa nímọ̀ràn, pàápàá jùlọ ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, pé àlàáfíà ló ṣe pàtàkì jù. Ká gba àlàáfíà láàyè, pàápàá jùlọ.
Orúkọ mi ni Ọ̀túnba Timothy Adégbénlé Ọlárẹ̀wájú, tí mo jẹ́ ọmọ bíbí ìlú Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè. So àwọn ọba méjèèjì wọ́n jọ ní ìfọwọ́sowọ́papọ̀ kí orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá, kó fi lè ní ìtẹ̀síwájú. Ìyẹn ló fà á tí omi àlàáfíà tó fi ń tòrò ní ilẹ̀ Ifẹ̀. Ìyẹn ló fà á tí omi àlàáfíà fi ń tòrò ní ìlú Mọdákẹ́kẹ́. Ìyẹn ló fà á tí omi àlàáfíà fi ń tòrò ní ìlú Ilé Ifẹ̀. A rí àwọn ọ̀pọ̀lọpọ̀ ìdàgbàsókè tó ti ń ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ industry, iléeṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ṣíṣe, ọ̀pọ̀lọpọ̀ banking industries, ọ̀pọ̀lọpọ̀ iléèwé ló ti ń súyọ. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ mall. Ibi kẹ̀yìn kan lásì ní last week yẹ, Ọ̀jájá Mall. Ẹ̀yin bá wọ bẹ̀ báyìí, yóò béèrè pé ẹ jọ̀ọ́, sóun ti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà ni? Ṣé Canada ló ń wáyé ni àbí Texas? Torí pé àlàáfíà jọba ni. Torí pé àlàáfíà jọba ni àwọn arìnrìnàjò fi ń wá sí Ilé Ifẹ̀. Torí pé àlàáfíà jọba, òun ni àwọn tourism náà fi ń wá. Àwọn tí wọ́n ń ṣe òwò, tó ń ṣe okòwò pẹ̀lú àwọn ọrọ̀ ajé wa nílẹ̀ Ifẹ̀, bíi kòkó, bíi palm kernel, bíi ọ̀gẹ̀dẹ̀, bíi kaṣú, bíi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Olóòtú, ogun kì í ṣiyán, ogun yìí ṣẹ̀kọ, ogun yìí ṣe nǹkan tó ń rọrùn. So ìyẹn ló fà á tí Mọdákẹ́kẹ́ fi mọ ìwúlò àlàáfíà tí ọba tí a ní lọ́wọ́lọ́wọ́ yìí ní nílé Ifẹ̀, Ọba Ọ̀jájá kejì Ọ̀ọ̀nìrìṣà, tá fi gbé bá ṣe wọlé, wọ́n wọlé tàlàáfíà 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 ni. Owó àlàáfíà náà sì nà sí Mọdákẹ́kẹ́ náà sì ní kábíyèsí wa tó gbéṣẹ̀, ọba àná, bàbá mi tòótọ́, Kábíyèsí Ògúnṣúà Moses Ọládẹ̀jọ tó sílẹ̀ búra Àjọǹbàdì kẹta, tó yẹ pé bàbá àtọmọ wọn jọ ń darí ilẹ̀ Ifẹ̀. Ìyẹn ló wá fà tí àlàáfíà yẹ tó fi wá jẹ́ kankan náà, torí Ọlọ́run ló pè bẹ́ẹ̀.
Orúkọ mi ni Solomon Oyedokun, ọmọ bíbí ìlú Tọ́nkẹ́rẹ́ tí mo fi Mọdákẹ́kẹ́ sí ibùdókọ̀ ajé. Mo jẹ́ kan náà security ìlú, commandant Sọdẹ́rọ̀ hunter security.
Tìlú wo?
Mọdákẹ́kẹ́.
Bó o lọ̀rọ̀ ààbò ní Mọdákẹ́kẹ́?
Ah.
Bó o ní sáwọn Fúlàní darandaran yìí yọ lẹ́nu?
Ọ̀rọ̀ ààbò Mọdákẹ́kẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí wọ́n fẹ́ wọlé bọ̀, àwọn ò lè fún wa láàyè, torí ibi tí Sọ̀lúdẹ̀rọ̀ bá wà, wọ́n gbọ́dọ̀ gbà pé àwọn kan wà níbẹ̀. Wọ́n fẹ́ try, but later wọ́n palẹ̀ ara wọn mọ́. Kò sí wàhálà nílùú Mọdákẹ́kẹ́ báyìí pẹ̀lú ọ̀rọ̀ Fúlàní.
Bó o ní ìlú Mọdákẹ́kẹ́ ṣe jẹ́ gan-an tá bá dọ̀rọ̀ aláàbòdé?
Ìlú Mọdákẹ́kẹ́ akọ́dẹ náà, Mọdákẹ́kẹ́ ò gbàgbàkúgbà. Báwọn security tó kù bí wọ́n ṣe wà, àjọ ń sopọ̀ ni, àti PGN o, àti yásàlámù o, àti ọdẹ ìlú àti Sọ̀lúdẹ̀rọ̀, àjọ ń ṣe pọ̀ ni.
Àmọ̀tẹ́kùn ńkọ́?
Bẹ́ẹ̀ ni, èèyàn wa náà ni wọ́n. Tọ́rọ̀ kan bá dé, tí wọ́n bá gbọ́, wọn gbọ́dọ̀ pè ní. Nílùú Mọdákẹ́kẹ́ lè níyì, Sọ̀lúdẹ̀rọ̀ jẹ́ ògbóǹtarìgì kan nínú rẹ̀.
So a lè sọ pé Mọdákẹ́kẹ́ jẹ́ ara ìlú tó yẹ pé àwọn Fúlàní darandaran ò lè tiẹ̀ sọ pé.
Ah, Ọlọ́run ní gbà fún wa bàbá, torí àwọn gan múra wọn lẹ̀ àdàgbọ́ fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ pé wọ́n fẹ́ wọ Mọdákẹ́kẹ́ tàbí fẹ́ oní Mọdákẹ́kẹ́ wọn lè ráàyè rẹ̀ agbára tó nílé ayé, torí jagunjagun là wà nílùú Mọdákẹ́kẹ́.
Ìyàwó ní kábíyèsí tuntun Mọdákẹ́kẹ́ tó kọ sí ọ̀rọ̀ ààbò?
Kábíyèsí torí ọlá, ẹ̀mí wọn ogun làgbára Ọlọ́run pè fún wa. Agán mú ọ̀rọ̀ ààbò ní ọ̀kọ̀ọ̀kọ̀dùn nílùú Mọdákẹ́kẹ́. Wọ́n dẹ̀ gbà pé security kan tó wà nílùú Mọdákẹ́kẹ́ tó jẹ́ Sọ̀dúnrẹ́rọ̀. Ọlọ́pàá làwọn bá ṣiṣẹ́ o, ibi tí wọ́n bá rán ni àwa yìí lọ 24/7, tí wọ́n dẹ̀ pè ní a sì ní ọba ìka sí ń bẹ̀. Mọdákẹ́kẹ́ dẹ̀ lálàáfíà lágbára Ọlọ́run lẹ́yìn Adé Adédoyin.
Ó kọ yín lẹ́ẹ̀kan sí.
Solomon Oyedokun láti Mọdákẹ́kẹ́.
Ipò wo lẹ wà nínú?
Commandant Sọ̀dúnrẹ́rọ̀.
Commandant ikọ̀ aláàbò Sọ̀dúnrẹ́rọ̀. Ẹ tún sọ.
Commandant ikọ̀ aláàbò Sọ̀dúnrẹ́rọ̀ frontier security.
Nílùú
Mọdákẹ́kẹ́.
Ẹ ṣé.
Ẹni tó ṣe oògùn àti kọ́kọ́ yóò ní lárí ló fi ṣe oògùn ní lárí, ìmọ̀ yóò padà wá regret, because Ọlọ́run ò fẹ́ kéèyàn kánjú. Ó ṣe kejì lórí rẹ̀. Is it right to be saying that to the president of Nigeria? Totally wrong, totally wrong.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ẹ rí gómìnà tó wọlé, kókò àmọ́ yọ orúkọ wọn ò ní parí pọ̀ tí di gómìnà kò lè lo parí tí Yorùbá Nation fi dúró.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Ṣùgbọ́n wá gbọ́, tó bá dá òtún rẹ̀, máa sọ fún ọ pé kò ní ṣojú rẹ̀, àfi tọ́lọ́wọ́ bá pè mí lókun, àfi tí máa fi méjì fún ìpè mí nìkan lókun.
Yorùbá Gidi TV.
Ṣàṣù àbíkẹ́ ń kó ejò ní ń jó ẹnì kò jó rí, ó ti ṣe àbíkẹ́ máa ń bẹ̀rẹ̀. Fẹlá ò sọ fún ìdààmú àdúgbò, Fẹlá ò sọ fún ní wèrè olórin. Ọlọ́run ṣe pọ̀ tí Fẹlá ní ìsìn tó yàn bá fẹ́ kọ bí Fẹlá, àyànmọ́ Fẹlá nù o. Ọlọ́run sọ pé yóò kọrin ló fi láǹdí ẹ̀ náà. Tí ò bá ní jẹ́ nǹkan kan, kò lè láǹdí ẹ̀, torí gbogbo tẹ́lẹ̀ bá ṣe láyé, tọ́lọ́run bá lọ́wọ́ sí, kò ní ṣe é ṣe.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.